Ètò ìdájọ́ tí ó dúró re tí ó sì tún jáfáfá tí iṣẹ́ òfin ṣe àtìlẹ́yìn fún tí wọ́n ti dámọ̀ gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ fún fífìdímúlẹ̀ ìṣèjọba àwa-arawa. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Amòfin Olóyè Fẹ́mi Fálànà SAN sọ eléyìí nígbà tí ó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ níbi ọ̀sẹ̀ àwọn ẹgbẹ́ amòfin Nigerian Bar Association ti ẹ̀ka Ìjẹ̀bú Òde ọdún 28 irúfẹ́ rẹ̀. Ẹ gbọ́ láti ẹnu akọ̀ròyìn wa tí ó wà níbi ayẹyẹ náà.
Ọ̀sẹ̀ àwọn agbẹjọ́rò jẹ́ ayẹyẹ èyí tó máa ń wáyé ní ọdọọdún níbi tí àwọn onímọ̀ òfin ti máa ń sọ àsọyépọ̀ ohun ìjíròrò lórí àwọn ohun ìdojúkọ nípa ọ̀nà òfin. Ọ̀sẹ̀ agbẹjọ́rò ẹlẹ́ẹ̀kejìdínlọ́gbọ̀n èyí tí ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde gbé kalẹ̀ ni ó kó àwọn agbẹjọ́rò, àwọn adájọ́ káàkiri ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó jọ, léyìí tí yóò yọ adájọ́ àgbà ìpínlẹ̀ Ògùn Mosúnmọ́lá Dípẹ̀olú sílẹ̀ pẹ̀lú àwọn onímọ̀ òfin òjìmì nínú iṣẹ́ ìdájọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, adájọ́ àgbà Dípẹ̀olú kí àwọn onímọ̀ òfin ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde kú oríire, léyìí tó sì yìn wọ́n fún ìlàmìkaka wọn, fún ti ìgbárùkùtì wọn fún ìgbélárugẹ iṣẹ́ ìdájọ́ ní ìpínlẹ̀ náà, léyìí tó sì fi kún wípé ìgbárùkùtì wọn ohun ìfọwọ́sowọ́pọ̀ wọn ti mú ìlọ́rìn pínpín bá ojú tí àwọn èèyàn fi ń wo iṣẹ́ ìdájọ́ ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí tọdún yìí tí í ṣe ìlọ́rìn pínpín nípa iṣẹ́ ìdájọ́ nínú ètò ìjọba àwarawa ilẹ̀ Nàìjíríà, agbẹjọ́rò àgbà Olóyè Fẹ́mi Fálànà SAN, ajìjàgbara tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ tó wà láàrin àwọn adájọ́ àti agbẹjọ́rò, léyìí tí ìṣiṣẹ́pọ̀ wọn yóò jẹ́ ìlọ́rìn pínpín fún iṣẹ́ ìdájọ́ àti láti mú kí ìṣèjọba àwarawa ilẹ̀ Nàìjíríà ó kẹsẹ̀járí. Ṣáájú nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ ni alága àwọn agbẹjọ́rò ẹ̀ka Ìjẹ̀bú-Òde, Ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf ń ti mọ rírì àwọn tó péjú pésẹ̀ síbi ọ̀sẹ̀ àwọn agbẹjọ́rò náà níbi tó ti fi ń dá wọn lójú akitiyan wọn ohun ìlàkàkà wọn láti mú kí iṣẹ́ ìdájọ́ wọn ó mú ìdàgbàsókè ìpínlẹ̀ Ògùn àti ilẹ̀ Nàìjíríà ó gòkè àgbà. Ọ̀sẹ̀ agbẹjọ́rò ti ọdún 2026 yìí ni yóò kẹsẹ̀járí pẹ̀lú alẹ́ wẹ̀jẹwẹ̀mu àti fífúnni ní àmì ẹ̀yẹ. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.